Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video.
Sister.
Ẹ pẹ̀lẹ́, àǹtí.
Báwo ni Sọfíà ṣe jẹ́ sí kí lórúkọ yín wà?
Orúkọ tèmi ni Bùnmọ́ Tókẹ́wọ́.
Báwo lẹ ṣe jẹ́ sí Sọfíàt?
Àbílẹ̀ kẹrin mi ní Sọfíà.
Ẹ ní nígbà tá à ń sọ̀rọ̀ ká tó bọ́ sí orí afẹ́fẹ́, ẹ sọ pé ẹ mọ ìkan nínú àwọn.
Àfá Mùsítẹ́kì.
Báwo ni wọ́n ṣe jẹ́ sí yín? Báwo ni ẹ ṣe mọ̀ wọ́n?
Àfá Mùsítẹ́kì yẹn láti bí ọdún kan sẹ́yìn, so òun ló sọ pé boyfriend òun ni, bóun fẹ́. Ọmọ yẹn náà dẹ̀ máa wá sí ibà ìbí alẹ́ kọ̀ọ̀kan, ó máa wá sí ibi àfá Mùsítẹ́kì. Láti gbà yẹn, nígbà tó ti dé sábẹ́òkúta náà, ó máa lọ sí mọ́ọ̀sì àwọn ọmọ yẹn ni. So nígbà tó wá ní mẹ́rin sọ pé kó máa lọ sí mọ́ọ̀sì yẹn mọ́, dà pé òun àti ọmọ yẹn jọ ń ṣe wọléwọ̀de, kó máa lọ síbẹ̀ mọ́. So dẹ̀ fi lọ síbẹ̀ mọ́, tọ́mọ yẹn náà dẹ̀ fi wá sí ibà. Nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ó jẹ́ pé ọmọ yẹn ló ṣekú pa lánàá tí mo rí ní kíní, nǹkan tó wọ́n dà mí tó wà tí ẹ pé ká má rí pẹ̀lú mi ò dẹ̀ róhun àti ẹ̀ pẹ̀lú kọjọ sọ̀rọ̀.
Ọjọ́ Friday yẹn, ṣó ó sunlé àbí?
Ìjọ Friday yẹn, kódà gan sọ Friday, ó kó gbogbo aṣọ síta títọ̀ wọn àbúrò àti tèmi àti tí mọ̀mí ló ń fọ̀. Bọ́lá yẹn fọṣọ yẹn tán, ó gbómi sí, ó ló lọ pọn mi, gbogbo náà pọn mi. Ó máa kọ́ níbi kan bíi 5 yẹn, wọ́n sọ pé ilẹ̀ tí ń ṣú, ká máa wá nǹkan tó máa jẹ. Ọ̀nà ọ̀ṣà ní ẹ̀wà làwọn fẹ́ jẹ. Wọ́n mi fún wọn lówó, ṣà lọ rẹwà. Ibẹ̀ náà la jókòó sí àjọṣe ẹ̀wà yẹn. Mo lè sọ pẹ̀lú mi ẹ̀wà tó ṣà ẹ̀ ló dẹ̀ ṣà gbogbo ẹ̀. Ó dẹ̀ lọ sè. Ó ní mo ní ṣe pẹ̀lú mi tó ti dáná, náà ti dáná. Pé mo yà lọ dẹ̀wà ilé náà, ó dẹ̀ lọ gbà bí ó dẹ̀ lọ dẹ̀wà ilé náà. Ó máa rẹ̀ bí tó 7:30, mo jókòó sí ibẹ̀. Ó náà ti mi òun ti ń lọ o. Mo ní àpò tí ń lọ. Mo ní ṣe fẹ́ mú tọ́ọ̀ṣì mi dání ni. Mo dẹ̀ ya gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́. Ó náà ti gbé ẹ̀wà lẹ́yìn, kódà gbé wọ́n ti fẹ́ jiná, mo ti fi epo ata sí i. So fún ara mi ni mo dẹ̀ wá fi, mo ṣe gbà tó ní òun ti ń bọ̀, mo ṣe ó ní òun ti ń lọ, mo ṣe má mú tọ́ọ̀ṣì mi dání, mo ṣe wá gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ṣe gba tọ́ọ̀ṣì mi lọ́wọ́ ẹ̀ nìyẹn. So tí ò fi lọ, mo dẹ̀ ṣe fi fóònù mi, àbí mo dẹ̀ ṣe dídé, mo ṣá lọ sẹ epo sẹ́wà yẹn, mo ṣe gbogbo ẹ̀. Bí àgbo máa dé 8:30, mi ò tí ì ní lórí fóònù kò dé. So mo wá pè fóònù mi, pé ẹ ló pẹ̀lú bóyá ẹ ló àǹtí mi kí ni mo yà, ó tún síwùn lórí fóònù, ṣé ó máa wálẹ̀ bó ní òun ti ń bọ̀, òun ti fẹ́ débi. Tèmi dẹ̀ fi gba ibi tèmi máa sùn lọ. Tó mọ̀ máa di 10, bí i 9:30, 10 yà, mo tún pè, àti gba ẹni nọ́mbà ẹ̀ ò ti lọ mọ́. Ìgbà tí mo ti pè ní around 9 àbí tó 10 yẹn, nọ́mbà ẹ̀ ò ti lọ mọ́. Yàtọ̀ pé mọ́mì ẹ̀ pé ṣé pẹ̀lú mi ti dé, ọ̀nà òun ò tí ì rí pẹ̀lú mi. Kíní kan gbá, mo ní, à, okay o. Nígbà tó wá di àárọ̀ tí mo kọ̀ dé bíbá ní àárọ̀ àná yẹn, mo wá sọ pé, à, mọ́mì mi ṣé pẹ̀lú mi kọ́? Ọ̀nà òun ò tí ì rí. Mo ní àbẹ́ mú mi ṣeré kíní kan, wọ́n ní kí lọ mo ṣáà wọnú ilé, mo ló ṣeré. Mi ò rí pẹ̀lú mi. So ọkàn mi ò balẹ̀, mo ń fọṣọ sún ọmọ mi lọ́wọ́ ni. Ìmọ̀ràn tí mo ń gbọ́rọ̀ ìwọ̀jọ pé ọ̀nà pa ọmọ kan sí òkè mọ́tè àbí fúgbà pé wọ́n ti górí ẹ̀. Ọkàn tèmi náà sáré wá pé, à, ọmọ tí mo rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń wá kó má jẹ́ ohun ohunkóhun ni. Mo ṣáà pé àbúrò mi, a ṣáà jọ lọ sí sáìdì Kúgbà yẹn. Nígbà tá a máa dé bẹ̀, ààrẹ kan mo ṣáà rí pé táwọn èèyàn tí ń wo fóònù. Ṣé òjìní yẹn tí mo nígbà tí màá fi wo fóònù, ó yẹ pé mi ṣáà rí ọmọ Sẹ̀kímù yẹn ni wá, òun ni mo rí tí mo ṣú ẹ lórí, mo ṣáà rí. Yà pé nígbà tí mi ti pé kíní, jẹ́ ká lọ ilé ká lọ mú fọ́tò ẹ̀. Mo la ṣe mú fọ́tò ẹ̀ tá a ṣe lọ sí junction Àdàtán nìyẹn. Nígbà tá a máa dé dẹ̀dẹ̀ DPO Àdàtán ṣáà gba fọ́tò lọ́wọ́ wa tí a fi wọlé. Nígbà tó yẹ wọlé ní, à, wọ́n ní kí lorúkọ ẹ̀? Mo ní Sọ̀fíàt lorúkọ ẹ̀. Wọ́n ní ìmọ̀ ìpé ló ti kú. Mo ní kò sẹ̀ wà lọ, bọ́lẹ̀ ṣe lọ, wọ́n wá lọ sí ibòmíràn nìyẹn tó gba statement ẹnu wa.
Ṣé ó ti ṣẹlẹ̀ rí pé bóyá kò súnlé rí?
Kò ṣẹlẹ̀ rí, kò súnlé rí. Pẹ̀lú mi ò lọ, kódà gan kò jáde pé bí a ní 1 hour pé kò sùn, wípé kó má súnlé yẹn. Mo lè kò sùn tarí, pẹ̀lú mi ò sùn tarí. Ó sùn tarí, ọ̀fẹ́ lè dá wa lóró ni o, kò sùn tarí rárá.
Ok, wọ́n ní ilé kéwú kan náà ni wọ́n jọ máa ń lọ, ibẹ̀ náà ti
Ilé kéwú nígbà tó ti dé sí Àbẹ́òkúta, ilé kéwú lọ́jọ́ lọ. Ilé kéwú ni àsàlátù, wọ́n máa ń lọ sásàlátù, àsàlátù ni.
Ṣé eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ sọ pé ẹ mọ́mì ẹ̀ gangan gangan pé torí health condition tán ní pé wọ́n ti gbé wọn kúrò ní.
Ẹ torí a lè sọ fún wọn kókù má dẹ̀ ṣe dé, kókù má ṣe di méjì. Wọn la ṣe pọ̀ wọn parents wọn kọ́ wá gbé wọn, kọ́ lọ gbé wọn lọ́mọ bó ṣe máa tọ́jú wọn lọ torí pé wọ́n ná hypertension. Tá bá lọ sọ fún wọn ní ìmọ̀ kí ẹ tí ìyá bá lọ kún kan ṣùgbọ́n kókù má di méjì ni. So nǹkan tá yẹ sọ̀rọ̀ nìyẹn.
Àti
Ṣé mo bóyá Àti bọ̀bọ́ yìí ló ti ń fẹ́ra rí tẹ́lẹ̀ àbí ẹ̀ṣẹ̀ kan ń sìn?
Wọ́n ti ń fẹ́ra rí tẹ́lẹ̀. Só gbà tó di àìlá ní pé kọ́ má fi lọ ọ̀fẹ́ fẹ́ra wọn mọ́. Nǹkan tó wá ń wọ́n dà mí pé òun ló wá ṣekú pa tí mo rí lànà, nǹkan tó wọ́n dà mí ní tí mi rí mọ́ láti gbà yẹn, mi rí mọ́ tó mi lè parọ́. Nǹkan lè gbára tí mo rí mọ́ sí mi ìró wọn àtàbúrò mi rí.
Bọ̀bọ́ kejì tí wọ́n ń fẹ́ra wọn yìí?
Mi mọ yẹn rí o, mi tẹ mi rí yẹn rí láyé, mi tẹ mi rí mistake yẹn gangan ni mo mọ̀.
Ok, ìgbà tó jáde lọ́jọ́ Friday, ibo lẹ rò pé ó ń lọ gangan gangan?
Ẹ mo sọ pé mi lè sọ pé báyìí ló lọ ọjọ́ Friday yẹn, mi lè sọ pé báyìí ló lọ. So àgbà tó lè sọ pé àwọn àbúrò ẹ̀ kékeré yẹn pé ó ní kóun má mú yẹn kankan dání, tẹ́gbẹ̀ẹ́ mi náà yẹ ti wá fura ń gbà yẹn pé bí ó ti jẹ́ mi náà sí pé ó ní kóun má mú yẹn bá sí ní kó ra jókòó ẹ̀.
Kí ni ẹ ní láti sọ fún wa, bóyá tí ẹ fẹ́ káwọn ayé mọ̀ táwọn èèyàn dẹ̀ tí gbọ́ ń pa ẹ̀ báyìí?
Oníkan tí máa sọ, oníkan tí máa sọ náà ló máa sọ.
Kí ẹ fẹ́ kí ìjọba ṣe?
Ìjọba ṣe bẹ́ẹ̀ ni.
Kíyà ẹ̀ má jẹ wá gbé ni ọ̀nà ẹni tó kíyà ẹ̀ má jẹ wá gbé ni o. Ẹni tó bá ti pa báyìí kọ́ pa lẹ́ẹ̀kan, kódà kó bá yẹ górí ẹ̀ kọ́ górí ọ̀wọ́n náà, kọ́ má fìyà jẹ wá gbé rárá. Ẹni tó bá ti pààyàn pa ni, kọ́ má jìyà ìgbẹ́. Ẹni bá ti pààyàn pípa ló máa pa.
Right, we are live here in Abeokuta at the residence of the girl who was murdered this weekend by her ex-boyfriend and her current boyfriend. I just interviewed her elder sister now, who said that they live together in the same room and they sleep on the same bed. And that the girl went out on Friday and said that she was going somewhere. She didn't inform her sister or her mother who was in the house about where she was going. She only told her younger ones that she was going somewhere and that she did not, she was told not to tell them where she was going. Her ex-boyfriend and her current boyfriend were the ones who orchestrated this act. And yes, her boyfriend invited her to his house. According to the boyfriend, that was not the first time she was coming. The boyfriend himself is 18. The ex-boyfriend, who is a friend to the current boyfriend, is 20 years of age. And the young girl herself was a teenager. And she visited her boyfriend, and it was getting late. And her boyfriend called her ex-boyfriend, who is also a friend to her, and they were just talking. And as they were having a conversation, evil struck, and the boys did their thing. We'll be talking to another relative now, another family member. Unfortunately, we are going to be conversing in Yoruba language because that is the language they do understand. Ẹ káàsán sà. Ẹ sà, ẹ máa bá wa sọ orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Sofiat.
Orúkọ mi ni Akeem Ramon láti Ìsàlẹ̀jà Kúta Yorùbá.
Báwo lẹ ṣe jẹ́ sí ọmọ
Èmi ní àbúrò màmá ọmọ tó pa yẹn. Nígbà tó di àná, mo lọ ṣiṣẹ́ kan ní Alámàlà. Wọ́n yẹ pè mí ní "Daddy, wọn ò rí lágbájá báyìí báyìí, báwo ló lè jẹ́?" Wọ́n á sọ fún mi pé nígbà tí wọ́n wá kiri, àwọn tí lọ rí òkú ẹni Saheed Àdàtàn wò. Gbogbo iṣẹ́ tí mo ń ṣe, mo withdraw gbogbo iṣẹ́ yẹn. Nígbà tó wá di, mo sáré kúrò ńbẹ̀, mo wá sáré bọ̀, mo wá lọ sí Ìṣàbọ̀. Ṣé ń gbọ́ mi? Mo sáré lọ sí Ìṣàbọ̀. Nígbà tí mo wá dé Ìṣàbọ̀, mo ti bá wọn níbi àwọn press yẹn, wọ́n ti bá wọn press sọ̀rọ̀ wípé báyìí báyìí báyìí. Mo ní wọ́n ní sùúrù. Mo wá bí wọ́n léèrè pé ṣé wọ́n ti rí, wọ́n ti sọ fún ìyá wọn, wọn náà yẹn ti sọ fún ìyá tó bí ọmọ yẹn. Wọ́n ní kọ́ máa sọ fún wọn. Wọ́n bá pè àbúrò mi fọ́ kọ́ yẹn ká pàdé níbí. Nígbà tá a máa pàdé níbí, mo ti rí bí ìyá ẹ̀ ṣe ṣe, mi ò fi kan ṣe méjì. Nǹkan bí aago 6:30 lálẹ́ àná, mo bá kíyà mọ́lẹ̀, mo gbé mọ́tò, mo sáré gbé lọ sí Fọ̀, nítorí kíyàwó bá ẹ kíyà ọmọ yẹn bá lọ gbọ́n bí kó má rẹ̀ yẹn pé òkú máa di méjì. Òní mo bá sáré gbé lọ sí Fọ̀. Ṣẹ́ńkẹ́ sọ̀rọ̀ mi sà?
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín.
Mo wá ìgbà tó di àárọ̀ yìí, àwọn wá ní báwo ni táwọn press bá àwọn ọlọ́pàá bá dé. Mo ní kán bá ti dé, kán pè mí. Èmi gangan ní àbúrò ya ọmọ tọ́pa. Ó ní ìgbà tẹ́ dé bọ́dẹ̀ yìí pè mí ní wọ́n sáré bọ̀.
Ok. Sà, iṣẹ́ wo gangan ni Sọfíà ń ṣe?
Wọ́n ní ó kọ́ṣẹ́ télọ̀, iṣẹ́ télọ̀ ní gbogbo nǹkan.
Ọmọ ọdún mélòó gangan gan ni?
Ọmọ yẹn ti lé 20 years.
Ó ti lé 20, sir?
Ó ti lé 20 years.
Okay. Ọmọ ọdún wo gangan náà bí, sir?
Bóyá 1990.
1999. Ṣé 1998 àbí 1999?
98.
98 náà bí. Okay, 98 náà bí. That's she's 22 years of age, right? Àbí she was 22 years of age rather. Okay. Sir, ẹ kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe sí ọ̀rọ̀ ẹ báyìí? Kí lẹ́yìn, kí ló wà nù ọkàn yín?
Ohun tó wà nínú ọkàn mi, àìmọye ohun tí ìjọba ti máa ń pé wọ́n máa ṣe tó yẹ pé gbẹ̀ngbẹ̀ng ṣe láṣẹ máa rí wípé ọmọ yẹn máa yàn kí àwọn èèyàn ẹ wọ́n máa yàn kiri gbòòrò, àná ti náwó, àná owó ló máa jẹ, owó ló máa jẹ, owó ló máa jẹ. Ó dẹ̀ ti mú kí ọ̀rọ̀ kó sú anybody. Tí ọ̀rọ̀ bá délẹ̀ tán, á ní à owó ló máa jẹ jáde, owó ló máa jẹ. Kí ló dẹ̀ kù? Mo mọ̀ pé kó bá jẹ́ ìjọba táwa náà kó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ yẹn náà wọ́n ní ẹni bá fi dà pa wọn, ìdáná lọ́ máa fi pa. Wọ́n pa ọmọ ẹlẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pa lójú gbogbo ayé, kán rí pé yes, ọmọ yẹn wọ́n ti pa. Kó má di pé pẹ́pẹ́ sí ṣe lọ́wọ́ ṣe é máa gbé gbé wá kóòtù lẹ́nu, gbé wá kóòtù lọ́la. Kán bá ti dé kóòtù, àánú owó ló máa jẹ, nítorí tó bá dé kóòtù nísìnyí, àánú tán. A ní ìgbà tán ẹ mọ̀ pé ó lè jọ nǹkan náà ló rán àwọn yẹn náà iṣẹ́. Ìgbà tó bá ti rí owó tó tówó, á dín wọn máa block. Kọ́lọ́ máa ṣe kọ́lọ́ máa ẹ̀ka wáyé lásán òun lọ́rọ̀ òlù nísìnyí. Kó bá ti wà lẹ́ nísìnyí, á ní pẹ́pẹ́ sí ẹgbẹ́ wọn wá lè ní ẹgbẹ́ wọn wá lọ́la títí wọ́n máa fi tú wọn lẹ̀, wọ́n lè náà là tú wọn sẹ́kọ̀ọ́ tàbí Ìbàdàn. Yorùbá dẹ̀ yà kílẹ̀ dẹ̀ máa rí wọn láàrin gbòòrò wọn dẹ̀ nǹkan ti bàjẹ́ ti bàjẹ́. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run kò ní jẹ́ kárí wà láì má lè ju tiwa lọ. Kán bá lè ràn wá lọ, kán pa wọn lójú gbogbo ayé báyìí sí, wọn máa ní wọn ti ṣe kí ni.
All right, sir. Ẹ ṣé gan ni, sir. All right, so we just.